Àbá Akíìmù.
Ọ̀ọ́bì lọ́ba tán, ẹ fún wa ń físà ẹ̀yìn náà ta.
Adéogbé náà, àbá Akíìmù, kílẹ̀ ló ṣẹlẹ̀ náà? Ẹni ò fún wa físà. Àbá Akíìmù yóò rí dàrú. Ó yà, àbá Akíìmù, yà, ẹ sọ̀ sókè, ẹ jẹ́ gbọ́, ẹ jẹ́ gbọ́, ẹ jẹ́ gbọ́. Àwọn èèyàn fẹ́ gbọ́, àwọn èèyàn fẹ́ gbọ́ oyin torí wọ́n rò pé mi mo sọ ọ́ wò ẹ ẹ ẹ ẹ àwọn èèyàn gbọ́n tí ṣẹlẹ̀, ẹ jẹ́ gbọ́n tí ṣẹlẹ̀, yá àyà Akíìmù.
Àsáwà la ń rajà jù ní Saudi, ẹ fún wa ń físà ẹ̀yìn náà ta. Ọ̀ọ́bì gbogbo alásanwó físà alábẹ́ lọ sílẹ̀ láti kọ́dí ní Haram ní Saudi. Wàláì, àwọn alárọ́wá wọn tilẹ̀kùn ni wọn ò fún kankan ní físà ní Nàìjíríà, àwọn àbẹ́lẹ̀ kankan físà Nàìjíríà. Wàláì, gbogbo ẹni tó fẹ́ lọ ṣe umra ní 2024 yìí nínú rọ̀ǹdà àtàwà yìí, àwọn àbẹ́lẹ̀ kankan físà láti Nàìjíríà, ṣùgbọ́n gbogbo àwọn other countries wọ́n fún wa láyè, wọ́n fún wa ní físà. Kí ló dé tó jẹ́ pé ẹ̀ṣẹ̀ tí gbogbo àgbáyé bá ṣẹ̀, Nàìjíríà lè fi máa bì? Kí la ṣe gan? Gbogbo ẹ̀yin aláburú ẹ̀dá náà tẹ́ wà ní Nàìjíríà, tó yẹ pé ẹ̀yin lẹ́ máa ń dojú ti Nàìjíríà káàkiri gbogbo àgbáyé, ẹ̀yin náà lọ ṣọ́ra pẹ̀lú ìwà burúkú ọwọ́ yín. Àwọn Sáúdí ò fún wa físà láti wọ Haram wá, láti wá sílẹ̀ láti kọ́dìrì, láti wá ṣe umura, ṣùgbọ́n Ọlọ́run wa, Ọlọ́run ọba náà dá fáwọn náà, àwọn náà tà ẹgbẹ́ àǹtí wa kan bẹ lọ́hùn, wọ́n fún alábọ̀ àwọn alárúbáwá, wọ́n mèsì wa, gbogbo náà ń béèrè wa pé àwọn Nàìjíríà wà ní àwọn ọ̀tá gbogbo ọjà táwọn kó kalẹ̀, àwọn ọ̀rẹ́ ní béèrè rẹ̀. Ẹgbọ́rọ̀ lẹ́nu ọmọ ìyá wa ti ń bẹ lọ́hùn.
Ìlú Saudi làwa wà yìí, ọjà Saudi làwà yìí. Ọlá pé wọn jẹ́ kí Nàìjíríà kó wọlé fún Ramadan tí wọ́n ti wọlé. Gbogbo àwọn fífún gọ́dẹ̀ mọ̀ pé Nàìjà ò dé, Nàìjà ò tí wọlé. In fact, kí ló kan Nàìjà? Àwa tá a mọ̀ làtọwọ́ kọ, àwa lára nǹkan ju torí tiwa lọ́sẹ̀ kó gbogbo ẹ̀ kalẹ̀ báyìí. Nàìjà bá dé nísìn, wọn ò rà ṣàrà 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 ni wọn kálukú ò bá tiẹ̀ lọ. Ẹ̀rí báyìí, gbogbo wa jókòó ni à ń wojú débi-débi yìí pé àwọn funfun yẹn gan tí wàá ń bi wá léèrè pé àwọn aráàlú wa ò wá ni. Mo láràlú wa ò wá, ń tẹ́ ẹ̀ bá ṣe ni ẹ ṣe. Ìlú wa tí ò jọ wá lójú yẹn, òun làwọn kan béèrè pé àwa, torí wọ́n mọ̀ pé àwa ò mọ là tó wó kọ ní náná kan sára owó Nàìjíríà ò ná bàbàbà òní pẹ̀lú dọ́là kíkó wọlé. Ebi dẹ̀ pa àwọn kan Nàìjíríà. Ẹ̀yin èrò Nàìjà, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú àwọn èèyàn wa, ẹ ṣàánú àwa àmọ́ ìlú wa yẹn lókèèrè á tóbi gan, kò jọ wá lójú, ṣùgbọ́n Ọlọ́run ó fẹ́ràn wa tó bẹ́ẹ̀ gẹ́. Wọ́n mọ iyì wa pa wà ní Saudi fún Ramadan. Àwọn èèyàn á ti wọlé inú ọjà wa yìí, á ti máa ṣe ṣọ̀ ṣọ̀ ṣọ̀. Àwọn èèyàn wa ti máa ra nǹkan dọ́sìn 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 dọ́sìn. Wọn ọ̀rẹ́ ní ra kankan, gbogbo ẹ̀ náà ti fowó wọn ra jàjọ. Wọn ọ̀rẹ́ ní béèrè ohun tí wọ́n ń tà. Wọ́n ti wá bi wá léèrè, ẹ gbọ́, àwọn aráàlú yín ò wá. A ní wọ́n ní wọn fún wọn ní físà kan wọlé. Gbogbo wọn ló kún fàdúrà báyìí.
Ẹ ó dà báwọn. Gbogbo ẹ̀yin wo olólùfẹ́ wa, ní tá à ń sọ látijọ́ iná nìyí. Àwa láti mọ bẹ́sì ẹ̀ka bẹ́sì ẹ̀ka ẹ̀ka ẹ̀ka. Wọ́n ní ohun tó bá sábọ́yadé, gbogbo ọlọ́yà ló ń ṣe. Ní tó bá ní sábọ́yadé, gbogbo ọlọ́yà ní í ṣe. Àrùn tí ń sọ gọ́fà ní sọ̀ọ́dún. Bẹ́ẹ̀ ni owó wa tá a jọ ná nípa ká máa kó papọ̀, ká máa rú lọ sílùú òkè wì, yóò mọ kó bọ́wọ́ wa ni, yóò mọ kó bọ́wọ́ wa ni. Bẹ́ẹ̀ ni ìyà sì ń pọ̀ sí níṣẹ́ òun ìyà ń pọ̀ sí lórílẹ̀‐èdè yìí. Èyí tó dùn mí jù òdu pé nínú fámìlì kan tọ́lọ́n bá rẹ̀ gbóró ọ̀rọ̀ ẹnìkan sókè léyìí tó yẹ kó wá mú kó wá wọnú fámìlì kó ti yà wò pé ẹja fẹ́lẹ̀ ní 200,000 bí ó lè tẹ̀pà eléyìí tó lè ta gúgúrú. Owó àrẹwà ní tí ọ́ ó wà kó owó lọ sílùú òkèèrè, ó wà ń ba owó wa jẹ́. Nínú mi ti ẹ̀dùn lẹ́yìn ọjọ́ mẹ́ta yìí, owó wa ti dọ́là yẹn ti ń já wálẹ̀. Àṣé àwọn tó ti Àwọn tó ti kó dọ́là pamọ́, wọ́n ti kó dọ́là yẹn pamọ́ pé tẹ̀sán àsìkò múra o. Tí ẹ̀ ń pa àwọn ọmọ ìyá wa táyé lọ sọ́hùn, dọ́là ni wọ́n lọ mọ́ ń ná lọ́hùn, dọ́là ni wọ́n ń ná lọ́hùn, dọ́là wọn ò lè ná náírà, dọ́là ló wà acceptable lọ láti ná. Àṣẹ ti kó wọn pamọ́ pé tá a bá ti dé àsìkò múra o, àwọn ò fi ṣe bísínẹ́sì. Kó sì mọ́ lọ sásì mi o, kó sì mọ́ lọ sásì mọ́ mú mi ní kó oró fi gbé mi. Dọ́là ti dùkú déètì mọ́ ọ lọ, gbogbo wọn ti tú dọ́là wọn jáde. Dọ́là ti àti gbogbo dọ́là tó ti di 1-2 lẹ́yìn tó ń lọ yìí. Nígbà tí a fi dàsìkò àjì tó bá tó yín bá tún dùkú déètì mọ́ yín lọ, dọ́là padà di ₦200. Ẹsẹ̀ sàmì, ẹ̀yin ọ̀tá Nàìjíríà ò ní sàmì.
Àsáwà la ń rajà jù ní Saudi. Ẹ fún wa ń físà, ẹ̀yin náà tà ọ̀ọ́bì. Gbogbo alásanwó físà alábẹ́ lọ sílẹ̀ láti kọ́dí ní Haram ní Saudi. Wàláì, àwọn alárọ́wọ́ wọn tilẹ̀kùn ni, wọn ò fún kankan ní físà ní Nàìjíríà. Àwọn àbẹ́lẹ̀ kankan físà Nàìjíríà. Wàláì, gbogbo ẹni tó fẹ́ lọ ṣe umra ní 2024 yìí nínú rọ̀ǹdà àtàwà yìí, àwọn àbẹ́lẹ̀ kankan físà láti Nàìjíríà. Ṣùgbọ́n gbogbo àwọn other countries, wọ́n fún aláyè, wọ́n fún wa ní físà. Kí ló dé tó jẹ́ pé ẹ̀ṣẹ̀ tí gbogbo àgbáyé bá ṣẹ̀, Nàìjíríà lè fi máa bì? Kí la ṣe gan? Gbogbo ẹ̀yin aláburú ẹ̀dá náà tẹ́ wà ní Nàìjíríà, tó yẹ pé ẹ̀yin lẹ́ máa dójú ti Nàìjíríà káàkiri gbogbo àgbáyé, ẹ̀yin náà lọ ṣọ́ra pẹ̀lú ìwà burúkú ọwọ́ yín. Àwọn Sáúdí ò fún wa físà láti wọ Haram wá, láti wá sílẹ̀, láti kọ́dìrì, láti wá ṣe umura. Ṣùgbọ́n Ọlọ́run wa, Ọlọ́run ọba náà dá fáwọn náà, àwọn náà tà ẹgbẹ́ àǹtí wa kan bẹ lọ́hùn, wọ́n fún alábọ̀ àwọn alárúbáwá, wọ́n mèsì wa, gbogbo náà ń béèrè wa pé àwọn Nàìjíríà wà ní àwọn ọ̀tá, gbogbo ọjà táwọn kó kalẹ̀, àwọn ọ̀rẹ́ ní béèrè rẹ̀. Ẹgbọ́rọ̀ lẹ́nu ọmọ ìyá wa ti ń bẹ lọ́hùn.
Ìlú Saudi làwa wà yìí, ọjà Saudi làwà yìí. Ọlá pé wọn jẹ́ kí Nàìjíríà kó wọlé fún Ramadan tí wọ́n ti wọlé. Gbogbo àwọn funfun gan dẹ̀ mọ̀ pé Nàìjà ò dé, Nàìjà ò tí wọlé. In fact, kí ló kan Nàìjà? Àwa tá a mọ̀ là tó wó kọ, àwa lára nǹkan ju torí tiwa lọ́sẹ̀ kó gbogbo ẹ̀ kalẹ̀ báyìí. Nàìjà bá dé ní ìsìn, wọn ò rà ṣàrà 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 ni ló kálukú ò bá tiẹ̀ lọ. Ẹ̀rí báyìí, gbogbo wa jókòó ni à ń wojú débi-débi yìí pé àwọn funfun yẹn gan tí wàá ń bi wá léèrè pé àwọn aráàlú wa ò wá ni. Mo láràlú wa ò wá, ń tẹ́ ẹ̀ bá ṣe ni ẹ ṣe. Ìlú wa tí ò jọ wá lójú yẹn, òun làwọn kan béèrè pé àwa, torí wọ́n mọ̀ pé àwa ò mọ là tó wó kọ ní náná kan sára owó Nàìjíríà ò ná bàbàbà òní pẹ̀lú dọ́là kíkó wọlé. Ebi dẹ̀ pa àwọn kan Nàìjíríà. Ẹ̀yin èrò Nàìjà, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú àwọn èèyàn, ẹ ṣàánú àwa àmọ́ ìlú wa yẹn lókèèrè á tóbi gan, kò jọ wá lójú, ṣùgbọ́n Ọlọ́run ó fẹ́ràn wa tó bẹ́ẹ̀ gẹ́. Wọ́n mọ iyì wa pa wà ní Saudi fún Ramadan. Àwọn èèyàn á ti wọlé inú ọjà wa yìí, á ti máa ṣe ṣọ̀ ṣọ̀ ṣọ̀. Àwọn èèyàn wa ti máa ra nǹkan dọ́sìn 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 dọ́sìn. Wọn ọ̀rẹ́ ní ra kankan, gbogbo ẹ̀ náà ti fowó wọn ra jàjọ. Wọn ọ̀rẹ́ ní béèrè ohun tí wọ́n ń tà. Wọ́n ti wá bi wá léèrè, ẹ gbọ́, àwọn aráàlú yín ò wá. A ní wọ́n ní wọn fún wọn ní físà kan wọlé. Gbogbo wọn ló kún fàdúrà báyìí.